Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo wa níbi tí gbogbo wa bá wà. Mo fẹ́ fídíò eléyìí tí mo fẹ́ ṣe ń sìn nítorí àwọn youth àtàwọn màmá wa àtàwọn bàbá wa, mo fẹ́ sọ pé kí gbogbo wọn fọkàn balẹ̀, kò sí nǹkan. Bó ṣe máa ń rí bẹ́ẹ̀, ó gbọdọ̀ rí bẹ́ẹ̀ ńgbà mí. A gbọdọ̀ máa ṣàkárà wa, ara wa ńgbà mí. Ṣé ẹ get ń sìn? So ẹ má worry. Kókó tó jẹ́ ń jáde léni nítorí àwọn youth ló jẹ́ ń jáde léni. Pé káwọn youth wa kó múra kalẹ̀ fún rally tó ń bọ̀. Rally máa wáyé. Ẹ ní kí ló fa most of gbogbo awuyewuye tẹ́ ẹ rí àbí ariwo tó ń pa gbogbo demo gbogbo tẹ́ ń gbọ́ káàkiri àti VN gbogbo yẹn. Ẹ má jẹ́ ó kó rẹ̀wẹ̀sì bá yín, kò ṣe nǹkan, kò jẹ́ nǹkan, kò ń ṣe anything, ẹ gbà bẹ́ẹ̀. Mo fẹ́ kí gbogbo àwọn ìyá wa àtàwọn youth wa, mostly àwọn tó subscribe lọ́dọ̀ mi. Then mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè mí, tó ń pàrọ̀ wàásù fún mi gbogbo ẹ̀ lóríṣiríṣi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi kan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá kan wà tí mo tún dúpẹ́. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn agbẹjọ́rò gbogbo wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tó ń ti pè mí pé kí n mójú kúrò ńbẹ̀. So èmi ti mójú kúrò ńbẹ̀. Kò lè ṣe kó má ṣẹlẹ̀. But òótọ́ ni kí, ìyẹn ò ní kí mi dáwọ́ òótọ́ dúró. Òótọ́ mo máa sọ fún yín. So life mi ni màá máa sọ òótọ́ bẹ́ẹ̀ ni. Ṣé rí gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, tí a bá wò dáadáa, ẹ rí pé ó nídìí, ó jáde níbi kankan ni. Kankan ló ń tì nǹkan jáde. Ṣé rí, ẹ jẹ́ ń sọ díẹ̀ fún inú yín bó ṣe ń lọ. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, mo ì máa sọ pé lack of capability of leadership la ní fún movement Yorùbá yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ti rí sign ẹ̀. Mo fẹ́ sọ fún bàbá wa Professor Banji Akintoye. Ìgbà tó ń sọ fún wa, tó ní pé àwọn tó wà educated, àwọn tó wà intellectuals, àwọn businessman wa, pé kí wọ́n wá join Yorùbá Nation. Tí wọ́n bá rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, bó ṣe ń ṣe yìí, pẹ̀lú àwọn tó ń kó mọ́ra yìí, kò sí ẹni tó ní interest láti join. Àwọn tó ní, tó ń ti join tẹ́lẹ̀ gbogbo wọn ti withdraw tán. Àwọn intellectuals wa, àwọn businessman wa, àwọn cleric wa, gbogbo wọn wọ́n ti withdraw pẹ̀lú gbogbo irú àwọn setup tí ẹ kó mọ́ra yìí. Màá sòótọ́ fún yín. So bàbá wa ni yín, ṣùgbọ́n òótọ́ ní ká máa sọ̀run, ó kú díẹ̀ káàtó. But ìyẹn kọ́ ni issue. Tó bá dojú ẹ̀, Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe, Ọlọ́run á fún gbogbo wa lágbára àti ìmọ̀ pẹ̀lú òye. Èmi ní sọ ju báyẹn lọ. Nǹkan tí èmi fẹ́ jẹ́ kí àwọn youth mọ̀, youth mostly, ìjọba yìí ẹ̀yin lẹ ní. Ìjọba yìí ẹ̀yin lẹ ní. Ọ̀rọ̀ tí máa yàtọ̀ sí gbogbo tí tẹnìkan mi ò ráyè gbogbo eré tó ń pariwo yẹn. Ọ̀rọ̀ tí máa yàtọ̀. Ìjọba yìí ẹ̀yin youth la fẹ́ kẹ́ take over. Because tá bá rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo bí àwọn tó ń rule wa ń sìn, ọkùnrin ní gbogbo wọn, àgbàlagbà ni wọ́n, wọ́n fẹ́ kúrò ní position. Tí wọ́n bá fẹ́ kúrò, wọ́n fẹ́ handle lé àwọn ọmọ tí wọ́n lọ́wọ́. Àwọn ọmọ wọn tó ń dẹ̀ ń rí, most of àwọn ọmọ iná ti kọ́ bó ṣe ṣe jàmbá, bó ṣe ń ṣe gbogbo yamayama, tó ń ṣe bíi tout. Nǹkan tó pọ̀ jù nìyẹn. Because bí n bá rí Yorùbá Nation, tí n bá rí bá ṣe ń wo bí àwọn leadership wa ṣe ń ṣe, èmi ò rí yàtọ̀ bẹ̀ pẹ̀lú MC Olú, I mean, pẹ̀lú Tinubu tó ń lo MC Olúọmọ, pẹ̀lú gbogbo àwọn tí mò ń rí bọ́n ṣe ń ṣe yìí. So tí máa sọ pé a lack of capacity of leadership ó ń ṣẹlẹ̀, ó ń affect wa gan badly. So ìyẹn kọ́ ni most important thing. Ọlọ́run á máa yanjú yẹn. Ṣé rí ibi tó ń lọ gangan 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 tó ń fa wàhálà gangan gangan, màá sọ ìdí ẹ̀ fún yín. Ìdí tó ń fa wàhálà tẹ́ rí gbogbo ariwo gbìrìgbìrì tó ń pariwo yìí ni pé wọ́n fẹ́ sún wa kó má ṣe rally the next year. Nǹkan tí mi rí tó ń ṣe, that's my own opinion. Nǹkan tí mi rí tó ń ṣẹlẹ̀ nìyẹn. Sẹ́ni dẹ́ni kejì, àwọn èèyàn like wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́, máa sọ. Ṣé rí, mo sọ politics ti wọ̀ ọ́. Nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ táwọn èèyàn ò mọ̀, but màá bẹ́ díẹ̀ fún yín. Tinubu is going nowhere. So Plan ìbọn ṣe máa gbé wọ Yorùbá Nation, òun lè ń rí bọ́dẹ̀ ẹ̀ tí mọ̀. Plan yẹn, Tinubu ó ti lulẹ̀ láti kan bíi 10 days ago, kò ń ṣèsìn. Ó yìí máa jáde, wọn kàn tí announce ẹ̀ ni. Wọn ọ̀rẹ́ ní replace ẹ̀. But tí ọ̀nà ò bá ti yọ fóun, wọ́n fẹ́ padà wá sí Yorùbá Nation. Àwa dẹ̀ ń sọ, a ní kán gbéjọba ẹ̀ fún youth. A fẹ́ gbogbo àwọn bàbá bàbá yìí mọ́, àwọn bàbá bàbá yìí wọn tọ́ wa sọ́nà. Wọn kọ́ wa ní nǹkan rí for the past 60 something years lẹ́yìn Awólọ́wọ̀. Gbogbo wọn pátá, mi ò yọ anybody, gbogbo wọn lẹ̀ pátá. Gbogbo wọn. This lifestyle yìí, òun náà fẹ́ continue nílẹ̀ Yorùbá. Mo ti sọ bí 8 months ago. Game tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ lẹ́ ń gbọ́ yẹn. So wọ́n ń dúró kán announce pé Tinubu ò ṣe mọ́. So tí Tinubu ò bá ṣe mọ́, àwọn máa join Yorùbá Nation. Condition tó wà nílẹ̀ ni mò ń sọ fún yín yẹn mọ̀. Ẹ̀yin youth, mo fẹ́ kẹ́ dìde. Ẹ má jẹ́ ká gbà káwọn bàbá yìí tún kó wa sóko ẹrú míì. Ṣe rí inú Yorùbá yìí, wọ́n fẹ́, a fẹ́ gbà with no mindset ni. With no spirit. Kò kí ń ṣe àwọn spirit àwọn bàbá yìí mọ́. A fẹ́ àwọn bàbá yìí mọ́. Bí 60 years tó ti ń lead, àwọn kò wọ́n ṣe èso kan rí àtàwọn ọba, wọn so èso kan rí nílẹ̀ Yorùbá. Ẹ lọ wò, ẹ lọ wo bí ilẹ̀ ìṣòro láti ìgbà tó ti ń rú wọn bàbá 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 yìí. Ẹ lè rí. So kinní kan tó ń ṣe wọ́n ni pé Deborah wà, Yahshua dìde, àwọn èèyàn dìde, àwọn kan ń ṣòwò nìkan, ya Onítìrí nìkan kọ́ náà ń ṣiṣẹ́ yìí. Fact lẹ́ ń gbọ́ yìí, wọ́n kó everybody sí ni. Ẹ jẹ́ n kọ́kọ́ padà sí point kan kí ẹ fi máa mọ̀ pé gbogbo gìrìgìrì tó ń pariwo tó ń kóra wọn jọ yẹn kò mean anything. Kò mean anything, màá sòótọ́ fún yín. Ìlara bẹ̀ ni pé ṣé rí ibi tí ò bá ti sí owó, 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 owó kan control ń di owó, problem ni. Ẹ wo account òmìnira tán close down. Tó bá pé ìyá Onítìrí ló fi orúkọ ẹ̀ sí ni, ló fi orúkọ ẹ̀ sí account yẹn ni, ẹ lè rí close down because orúkọ ẹ̀ ló wà ń bẹ̀, ẹ̀ ní authority láti close account yẹn down. But woman yìí kò ń ṣorúkọ ẹ̀ ló wà lórí account yẹn. Orúkọ àwọn ọmọ bàbá tí bàbá fún tán kó jọ, bàbá wà nínú òmìnira 2022, wọ́n jọ ń ṣe meeting pọ̀. Bàbá wà ń bẹ̀. Gbogbo ẹnu mo fi ń sọ, bàbá wà ń bẹ̀. Ẹ má jẹ́ pé wọn kẹ́nìkan deny kankan, bàbá wà ń bẹ̀ nínú òmìnira 2022. Ṣé rí tá bá ń sweep many things under the carpet, ohun àwọn èèyàn ò fọ́ lójú, ọkàn wọn sọ pé kankan ń ṣẹlẹ̀, kankan ò right. Nítorí pé ìyá yẹn kọ́ ló fi orúkọ ẹ̀ sí account yẹn, ó wà easy fún wọn láti close account yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín yẹn. Because wọ́n withdraw gbogbo àwọn tán tí màmá Onítìrí ní pé kán fún àwọn kan fi kán lọ sí account báyìí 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 fún security. Ṣé get it? But nígbà tí wọ́n account yẹn, wọ́n wá béèrè pé wọ́n fẹ́ gbowó ń bẹ̀, wọ́n fẹ́ lo owó ń bẹ̀. But nígbà tí ìyá ní pé láéláé ẹ lè gbowó ń bẹ̀, owó eléyìí owó security ni lòun ń ṣe fún. Nígbà tẹ ní central account, ẹ ṣe lọ mú nínú central account kẹ́ fi lọ ṣe diplomatic àbí diplomacy tẹ fẹ́ máa ṣe kiri. So ṣe wá jẹ́ inú account security lè fẹ́ mú? Ìyá yẹn sọ pé no. So ẹni tó máa sọ pé àwọn ò mọ̀ ń pa account yẹn, pé gbogbo wọn mọ̀ ń pa, irọ́ náà pa. Irọ́ náà pa ni mo fi gbẹnu sọ, irọ́ náà pa. Gbogbo ogun tó ń gbé tìyá yẹn ò jù yẹn lọ níbi ọ̀rọ̀ olówó dé. Pé òun ò lè gbà kẹ́ mú náwó account yẹn o, kẹ́ fi ṣe nǹkan míì. Kò tó díjà lẹ̀ nìyẹn. Bọ̀ bí tí wọ́n ń lọ kọ́ yẹn, nǹkan kan tún ló tún fà lábẹ́. Ṣé rí wọ́n fẹ́ paná iye Onítìrí ni nítorí àwọn kọ̀ọ̀kan, nítorí ibi tó ń darí wa lọ tí a mọ̀. Ìyá ń sọ pé kán gbé fáwọn youth. Àwọn sọ pé àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ nìkan máa ṣe, tó bá yá wọn á gbé fún youth. Ibi tí differences ti wà nìyẹn. The same Yorùbá Nation la fẹ́ gbà. But kí ni difference rẹ ni pé àwọn fẹ́ káwọn youth kan máa rule wa padà. Àwọn àgbààgbà tí ń rule for over 60 years, àárín nǹkan èso re níbẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lè rí èso lẹ́yìn Awólọ́wọ̀ tó ti ṣe gbẹ̀yìn báyìí. Kò sí èso re kan tí gbogbo àwọn ní bàbá tó bá wà ní gbogbo ilẹ̀ Yorùbá ni mo sọ fún yín. Kò sí tó ń darí wa, kò sí tó sòsò re ń bẹ̀.
Tó fi dórí àwọn ọba pátápátá. Mi yọba kankan lẹ̀. Àwọn kan wà tó yí mo yọ́lẹ̀ omi nítàn yìí o. Àwọn ọba kan wà o. Eléyìí tó bá ṣe dáadáa, á máa ró lọ́kùnrin. Eléyìí tí ò bá ṣe dáadáa, á máa ró lọ́kùnrin. Ìwọ tó bá ṣe dáadáa kò ní dà ẹ́ láàmú, ò ní feel anything. Don't me a point on anybody. Leader tó bá ṣe dáadáa, àwọn leader kan náà wà tó ń fẹ́ eré fún ìlú wọn náà wà tí wọ́n ń ṣe. Tí n bá sọ pé gbogbo leader, gbogbo wọn, àwọn kan wà tẹ́ pé nítorí ìwà tó ń wọ̀, wọ́n ti sún kúrò níbi ọ̀rọ̀ politics. Nǹkan tó ń ṣẹlẹ̀ mo sọ fún yẹn. So gbogbo tó ń ṣe yìí, wọ́n ń pave way lẹ̀ fún Tinubu àtàwọn ọba tó ń fẹ́ gba Yorùbá Nation, because wọ́n ní títàn bá ti gbé fún Tinubu, àwọn máa wá join Yorùbá Nation. So wọ́n ń dúró de date tó máa announce pé Tinubu o, ẹ kò lè ṣe mọ́, gbogbo wọn fẹ́ wọ́ sí Yorùbá, àwọn báyà wá dìde, àwọn fẹ́ ṣe Yorùbá Nation. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ̀yin youth, ẹ dìde. A fẹ́ àwọn people yìí mọ́, ẹ̀yin ní kẹ́ gbàjọba, because ayé òṣì, ayé àdánù, ayé òfò, ayé òpònú tí gbogbo àwọn àgbààgbà wa àtàwọn ọba yẹn ń jẹ náà fẹ́ máa tún ṣe. Ibi tó ń lọ nìyẹn. Game mẹ́ta ni màá ṣí fún yín tó wà nílẹ̀: Plan A, plan C, plan A, B, C tó ń ṣí kalẹ̀. First thing tó máa rí pé Tinubu ti já already. Wọ́n mo fẹ́ sọ fún wọn, ti sọ fún Tinubu lè lọ anywhere. Ó ti step down. Ẹ̀ẹ̀kan tí mọ̀ ni wọ́n ti announce ẹ̀ ni, wọ́n ti announce ẹ̀ ni, ó ti step down. Kò tó lẹ́ ń gbọ́ yẹn, ó ti step down, wọ́n ti announce ni. So tó máa wọnú Yorùbá Nation, tó máa rí pé Yorùbá Nation, ah, àwọn kún wọn wọlé, ẹ̀ rí pé èrò àwọn àtẹ̀lé Yorùbá Nation, wọ́n wá gbá gbogbo everybody dànù. Àwọn ayé òṣì tó ń jẹ yẹn, wọ́n fẹ́ máa continue. Wọ́n á lọ gbé wọn gbé wa bargain regional pẹ̀lú àwọn Fúlàní tó wọ́n máa dá sí. Àwọn yóò wọ́n ní gòkè, wọ́n lọ tì wá sí ká lọ ṣe regional, irú regional tó ń ṣe tẹ́lẹ̀. Regional yẹn kẹ̀dẹ̀rẹ́, àwọn Fúlàní yìí máa wà lórí ilẹ̀ wa. Wọ́n wá buy time. Ẹ máa gbọ́, wọ́n wá, àwọn Fúlàní wọ́n wá buy time another 8 years. Wọ́n wá kó àwọn ọmọ wọn wọnú ilẹ̀ wa, wọ́n á dominate wa. So by the time wọ́n ní àwọn máa ṣe Yorùbá Nation ní àná yà, tẹ́ bá rí pé ẹ máa complain pé ẹ fẹ́ ṣe Yorùbá, ẹ wá nílè rí Yorùbá Nation yẹn ṣe mọ́. Wọ́n ti gbà pátápátá, because wọ́n ń pe kinní kan ní táwọn kan bá ti gbélé yín, tẹ́ má ti pọ̀ jù yín lọ, wọ́n má ti pọ̀ tó yín bí wọ́n á kó gbogbo àwọn nìyẹn, wọ́n á kó wọ́n á tó máa kúnlẹ̀ Yorùbá, wọ́n á gba gbogbo lẹ́ máa jọ máa po náà orí, wọ́n máa san táwọn, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún yín. Gbogbo plan táwọn Dangote, plan A wọn náà nìyẹn o, from Yorùbá nation, from Yorùbá regional náà máa fẹ́ gbé fún wa. Mo yẹ sọ fún yín, wọ́n fẹ́ gbé regional wa. Àwọn bàbá tẹ̀ ń wò yìí, àwọn bàbá wa yìí, àwọn bàbá òfò tán aláyé bàjẹ́ tẹ́pọ̀ lè gbogbo wọn yìí àtàwọn ọba yìí, wọ́n á accept regional. Ṣé ẹ get ń sìn? Because regional làwọn Afẹ́nifẹ́re, àwọn bàbá wèrè tán rí náà, tán mọ, tán ní vision àti future yìí. Nǹkan tó ń tì wá lọ ni mò ń sọ fún yín, nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ni mò ń sọ fún yín. Plan A tó ń play nìyẹn. Tí Tinubu bá push, ó máa fẹ́ fi candidate lẹ̀. Ara àwọn old bàbá yìí náà máa fẹ́ wálẹ̀. Tí Tinubu bá ti ó ti tán fún òótọ́ mọ̀ nígbà ó ti tán fún. Ṣé ẹ̀ get ń sìn? Ó máa fẹ́ fa àwọn nítorí àwọn property kan lé àwọn Fúlàní, àwọn àgbàkọlù ẹni náà kan lé àwọn nínú àwọn leaders àtàwọn ọba ẹni kí wọ́n lè máa ráyè já yóò sì tó ń jẹ lọ yẹn. Plan A nìyẹn. Plan B, tó bá dà pé yànjá táwọn bàbá yẹn bá ti lọ plan, wọ́n tún ṣe another meeting which Ọbásanjọ́ will accept regional. Ṣé ẹ̀ get ń sìn? Wọ́n máa jẹ́ ká lo regional government. Ayé máa wà ní the same Nigeria, but oníkálukú ló máa control resources ẹ̀. Àwọn bàbá iná yìí máa tẹ̀ wá mọ́lẹ̀ pa. Mo ń sọ pé kẹ́yìn youth, Yorùbá Nation la fẹ́. Mo ń bẹ̀ yín youth, ẹ jẹ́ ká dìde. Yorùbá Nation la fẹ́. Kí ogun dìde, ẹ dìde. Tí bàbá Sunday Igboho bá ti jáde, tí rally bá ti jẹ́, ẹ dìde. Yorùbá Nation la fẹ́. Àfọ̀n bàbá àgbàlagbà yìí mú, wọ́n ti bà ayé wa jẹ́, wọ́n ti bà ayé wa jẹ́ tipẹ́tipẹ́. Àkíyèsí kan tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin youth, kẹ́ mọ̀ ni pé ṣẹ́rí, wọ́n máa ń pariwo kinní kan. Àpẹẹrẹ kan, my own opinion ni o, it's just my own opinion. Tẹ́ bá wojọ́ tí ilẹ̀ Yorùbá ti wà, táwọn bàbá wa ti ń control, anytime tó máa ti róbìnrin, wọ́n máa ń tẹ̀ mọ́lẹ̀. Mọ́ ń tẹnu mọ́, ó máa yẹ́ lòmíì bọ̀, kò ní yé gbogbo wọn. Tó bá ti jóbìnrin, wọn á wá bọ́n ṣe máa bá yé ìjọba yẹn, máa tẹ̀ mọ́lẹ̀. Òun náà ń ṣe fún ìyàwó Onítìrí.
Tẹ bá dẹ̀ wo structure ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ibi tí obìnrin bá ti ṣoríire, wọ́n máa ń tẹ̀ wọ́n. Ẹ wo ìyàwó yìí, Fẹlá Aníkúlápó Kútì. Ìyá yẹn ṣe gudugudu méje ọ̀rẹ́ mọ́, wọ́n ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, ìyá yẹn ò gbà, wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ rẹ̀, ẹ̀ ní gbọ́ wọn àwúrò àwọn yẹn. But àwọn bàbá àdánù tẹ́pà náà ń tà fẹ́ rúlẹ̀ máa gbóró wọn káàkiri. Àwọn bàbá dàrúdàpọ̀ yìí táwọn máa lọ fi orúkọ Yorùbá Nation lọ máa gbọ́ lọ́wọ́ federal government láyé Nàìjíríà. Wọ́n yìí ń gbà lórí Nàìjíríà dì sí. Ṣe bóun ló dá ló tún gbogbo ẹ̀ka tó ní pé àwọn kan ń support Yorùbá Nation lẹ́nu, nítorí pé nǹkan tó kun ká náà nìyẹn. Coincident ní gbogbo ẹ̀. N tẹ́lẹ̀ mi ò mọ̀ kó máa débẹ̀, pé ó máa ṣẹlẹ̀ pọ̀, kó máa làmìlaka tó yìí náà ní ẹgbà bẹ́ẹ̀. Òun ti sọ́rí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí but ìgbà míì tọ́lọ́run bá fẹ́ sọ irọ́ yàn dòótọ́, kò ẹlòmíì ò mọ̀, Ọlọ́run á sọ̀rọ̀ ẹ̀ dòótọ́, but Ọlọ́run lu ẹ fún ọ̀kan ni o. Ó ti mọ̀ pé onírọ́ ni ẹ́, ó ti mọ̀ pé òlóòótọ́, Ọlọ́run á yìí lù ẹ́. Tó bá lù ẹ́, ó ti níbi tó máa ti ní kí o ti dúró bí stop ẹ̀ dúró. Ó lù ẹ́ àkọ́kọ́ kó fi gba àwọn nǹkan kan jáde, ibẹ̀ náà ti ń bí àwọn tó kù. Á fi kó àwọn míì jáde, á fi tàn àwọn míì jáde. Bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ nílé ayé nìyẹn. Ó lè lo ẹni tí tíwẹ̀ ò dáa, á lò síbi tó fẹ́ lò sí, tó bá dẹ̀ dá, á dẹ̀ filẹ̀. Ìyẹn ò ní kókò ní jìyà o. But eléyìí tó bá gbọ́n, ẹni tó bá rí pé Ọlọ́run lò òun, kó tètè fi gbogbo ìwà ìbàjẹ́ kó fi sílẹ̀. Ìbàjẹ́ tó ti ń ṣe tẹ́lẹ̀ kó fi lẹ̀. Kó máa gbọ́ nǹkan tí àwọn aráàlú bá ń sọ. Ṣé nǹkan kan mò ń sọ? Game yẹn ló wà ńlẹ̀. Ó ló ń fa gbọ́n mi sí òtó. Wọ́n fẹ́ declare, wọ́n declare. Wọ́n fẹ́ declare, wọ́n declare. Tó bá declare, wọ́n á jagun, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nìyẹn. Ẹ̀yin youth, mo fẹ́ bẹ̀ lálẹ́. Ẹ dìde, ẹ dìde, this is your time. Àwọn bàbá yìí wọ́n ti sìn wá tó, wọ́n ti bà ayé wa jẹ́ tó. Àwọn bàbá yìí, àwọn ọba yìí wọ́n ti bà ayé wa jẹ́ tó. Wọ́n tún ti train àwọn ọmọ ọmọ wọn náà. Ẹ rí pé àwọn ọmọ ọmọ ẹ rí wọ́n yẹn ń ṣe yamayama. Àwọn ọmọ ọmọ wọn náà the same thing. Wọ́n fẹ́ kó wọn jẹ́ káwọn ọmọ tún máa rule wa, rule lé wa lórí. Òun ni àwọn kan ń jà sí pé sẹ́, ẹ jẹ́ ká pín kínní ìdọ́gba, bọ́n ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ọmọ àwọn náà ló máa tún gbàjọba padà. Ọmọ náà máa control tá a bá tún gba Yorùbá Nation. Ọmọ náà máa control tó bá tún ṣe ní regional. Ìjà tó wà lábẹ́lẹ̀ ń sìn nìyẹn. Wọn tí mọ̀ bí tó máa fi sí. APC ti fọ́. Gbogbo ẹnu wọn fi sọ. Òun ni lobby tí ń lọ lábẹ́lẹ̀ gan-an. Mo sọ pé ẹ̀yin youth, ẹ dìde, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, a fẹ́ nǹkan míì. A fẹ́ dìde yíyá yìí iná gbúdọ̀ and declare Yorùbá Nation. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Ṣé rí ẹ̀yin youth, mo fẹ́ sọ kíní kan fún yín. Àwọn kan ń jà lẹ́yìn yín tẹ́ ẹ mọ̀. Àwọn Yorùbá rere wọ́n ń jà lẹ́yìn yín tẹ́ ẹ mọ̀. Ẹ jẹ́ n padà sórí topic bọ́yí àwọn bàbá wa, mo wà nínú wọn, ọmọ Yorùbá lèmi náà. Báwọn bàbá wa yẹn bọ́n ṣe máa ń trick àwọn obìnrin tó ń jẹ́ kí àwọn obìnrin yẹn kan níláárí nítorí ìjẹkújẹ wọn. Mo ti sọ lórí show mi tó kọjá, ṣe rí ego tó ń pa àwọn ọkùnrin Yorùbá, òun ní ò jẹ́ a ní lọ síwájú, wọn á fáwọn obìnrin láàyè. Kò ṣe kókó obìnrin jẹ́ president àbí kó ṣe nǹkan kán tẹ̀ gbé ọ̀rọ̀ làákàyè wọn lẹ̀, ká tiẹ̀ tẹ̀lé wọn, ká tẹ̀lé wọn, ká gbọ́ ohun tó fẹ́ ṣe. Over 60 years ẹ ti ń ṣe, ẹ̀ rí ṣe, ẹ̀yin bàbá ẹ̀ rí ṣe, ṣebí ilẹ̀ Yorùbá lórí paruparu, ẹ̀ rí ṣe, tẹ̀yìn ọba àdánù gbogbo ẹ̀ rí nǹkan ṣe náà. Ẹ wo, alẹ́ alómilẹ́yìn ẹsẹ̀ jura wa lọ. Nǹkan mo fẹ́ sọ nìyẹn. Alómilẹ́ ṣẹ́rẹ́ àwọn obìnrin kan náà wà tó jẹ́ obìnrin kan àti pé wọ́n máa ń lara obìnrin ara wọn. Ìyẹn ò dé common ní ọkùnrin. Àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá, tó bá ti di ọ̀rọ̀ pé kàn ṣe pass pass, ọ̀ wọ́n ti dọ̀rẹ́. But ẹ̀yin obìnrin ẹ máa ń lara yín jù. You don't give woman like you chance. Ẹ máa lara mi mọ́ ohun tó fà á. Kí ni ìyẹn ò yé mi. I just don't understand. Because mo kàn rí pé tí àwọn youth yẹn bá listen sí nǹkan tí mo fẹ́ sọ, tẹ bá rí bí obìnrin ṣe máa ń ṣe, obìnrin ló máa ń tọ́jú ọmọ, àwa lọ́mọ, ọmọ obìnrin ló bí gbogbo wa, àwọn ọkùnrin. Àwọn ọkùnrin a kàn ń ride àwọn ìyá wa ni, àwọn ìyàwó obìnrin wa là ń ride wọn. Tí obìnrin, tẹ bá fobìnrin lẹ̀ láàyè díẹ̀, kún tẹ fún ibi tán bá mọ̀, ẹ jẹ́ àjá fi wọ́n lẹ̀, ẹ̀yin ṣáà ti ń ṣe tẹ́ ẹ̀ rí ṣe, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀, ó rí ṣe kò rí ṣe, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀, ẹ jẹ́ káwọn obìnrin náà tiẹ̀ tiraka díẹ̀, kún tiẹ̀ ṣe hàn kan.
Ẹ má máa dà wọ́n nù, ẹ má máa dọ̀rọ̀ wọn nù, ẹ má máa dà nǹkan tó máa ṣe nù, ẹ má máa tẹ́ńbẹ́lẹ́ wọn, ẹ má máa sọ pé nǹkan yóò da. Ok, Queen of England, obìnrin ni. Ṣe ni kó obìnrin nígbà tó lọ kó àwọn Áfíríkà lẹ́rú, kí ló fi ṣe? Ó fi ń tọ́jú gbogbo àwọn ọmọ ìlú ẹ̀. Ní England lẹ́ni, gbogbo wọn gba Queen's money. Ó fi tọ́jú gbogbo ọmọ ìlú ẹ̀. Obìnrin nìyẹn. Tẹ́ bá wọ Germany náà tẹ́lẹ̀, obìnrin náà ni o. Àwọn náà ní queen tẹ́lẹ̀ o. Wọ́n tún ní tsar, wọ́n ní king, wọ́n ní Russia ló ní tsar, wọ́n ní obìnrin o, wọ́n ní king náà o. But àwọn obìnrin wọn ló ṣe dáadáa jù. Ẹ jẹ́ káwa ti ní Yorùbá ká tiẹ̀ kọ́kọ́ try obìnrin. Mi ní kóbìnrin di president o. Ká lo làákàyè wọn. Ok, ibi tó mọ lé, ẹ jẹ́ ká tẹ̀lé. Ibi tó bá ṣe dé, ẹlòmíà tún gbé. Ibi tó bá ti ń ṣe tó bá da, ẹ má kàn déédéé condemn. Àwọn show tèmi bí mi ṣe máa nǹkan tí mo ń try láti sọ pé lórí ẹ̀ lélẹ̀. Ẹ̀yin people yẹ ẹ̀ mọ̀ anything. Ẹ ṣe ẹ̀ rí ṣe. Ẹ ṣe ẹ̀ ṣe ẹ ṣe tì. Ẹ tún wá jẹjà rí obìnrin kan tó tún fẹ́ ràn yín lọ́wọ́. The same yamayama tẹ́ ń ṣe yẹn náà, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ fẹ́ dàrú nítorí pé jóbìnrin kókó gbótó ọwọ́ ẹ̀wà kó ṣe. I can't just understand. Èèyàn tẹ́ pé Yorùbá kíní kọ́sì lòun náà ń lọ fún, òun náà lẹ́yìn náà ń lọ fún. Kí lè dé tẹ́ ń ba account jẹ́? Tẹ́ni kan lọ close account ẹni tó pẹ́ ẹ̀yìn tí àwọn tí yín náà lò tán fi ṣí account yẹn. Èmi ò wá blame anybody o. Mo kò fẹ́ kí àwọn ọmọ Yorùbá, káwọn youth mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Because tá a bá jẹ́ ká máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a kàn wọ́n máa rí lóyún òkè ẹni, àwọn máa point at finger lẹ́lòmíì tó yẹ kẹ́ point at finger on. Ẹni tó yẹ kẹ́ bú lẹ́ máa máa bú. Àwọn kan wà onílara ayé àtọ̀run ni wọ́n, ẹ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sáwọn yẹn. Àwọn kan wà wọn dẹ̀ ní làákàyè, tó ń bá dẹ̀ tí ni kò ṣeé rà. Kò ṣeé rà, làákàyè ò ṣeé rà, kò ní kò sí kò sí ní ẹ bábù bábù náà ni kò sí. Ẹ̀yin youth, mo fẹ́ kẹ́ dìde, mo fẹ́ kẹ́ pawọ́pọ̀. Ẹ̀yin lẹ́nu ìjọ, àwa yìí ti dàgbà. Ẹ̀yin la fẹ́ gbéjọba, ẹ̀yin la fẹ́ kẹ́ control wa. Ẹ ṣáà rí already, ẹ wọ àwọn àgbàlagbà ẹ̀bọ̀tẹ̀ yẹn ń ṣe lórí media, ẹ rí bọ́ yẹn ń ṣe. A ní àgbà gbogbo wọn tó ń kó. Mo ti sọ, mo ní cancer ló pọ̀ jù náà ẹlòmíì nù, cancer tó máa ń ràn jẹjẹrẹ tó máa ràn gbogbo ara. Ṣé nígbà tí afẹ́sàfẹ́ gba Yorùbá, ṣáwọn orú àwọn caliber yìí tán kó jọ yìí la fẹ́ tẹ̀lé? Gbogbo yẹn ń ṣe, it's just a shame. Bá làwọn elite wa, bá làwọn businessman wa, àwọn intellectuals wa, báwọn yẹn fẹ́ join race nígbà tó ń bá rí gbogbo ẹ̀ wà messy báyìí? Nígbà tá a ní leadership. Because I just don't understand. Mo ti ṣe ṣòtọ́, mo náà gbọ̀ kí n wà kúrò ọmọ tuntun wọ́. Níbo lẹ́ ń lọ gan-an? Ẹ sọ fún àwọn Yorùbá. But àwa youth àtàwọn youth, because youth lèmi náà, ṣé ń get ń sìn? But èmi ò lè bá yín ṣèjọba, mo ti kọjá ẹ̀. Mo ti kọjá age yẹn. Ẹ̀yin náà ṣe, àwọn máa tẹ̀lé yín náà fún ibi tí a bá ti ṣe bí àsọ fún yín ni. Ẹ̀yin youth ẹ dìde, ẹ̀yin lẹ́nu ìjọba ilé. Wọ́n fẹ́ gbà fáwọn bàbá àgbàlagbà yẹn ní. Nǹkan tí Onítìrí ń jà fún lẹ́yìn yín ni mò ń sọ fún yín yìí. Tó ń fàjà lábẹ́lẹ̀ lẹ́ ń gbọ́ yìí. Pé yes, youth ló máa ṣe é. Nǹkan tó ń fàjà mò ń sọ fún yín yìí. Wọ́n ṣe fẹ́, I mean, crash ìyá yẹn down completely. Kò ń sọ̀rọ̀ ìyá nìkan mo wá sọ, mo kàn ń sọ bó ṣe nǹkan tó ń fa gbogbo ariwo yìí ni mo fẹ́ kẹ́ ẹ kàn mo kàn máa sọ, mo ń fariwo yìí. Àwọn tó ń lọ lábẹ́lẹ̀ nítorí push tó ń rí lọ́dọ̀ tàwọn APC mọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn, mọ́ àwọn tó ń join tó kàn kóra wọnú Yorùbá tó ń pé agídí tó ń lo Nàìjíríà náà fẹ́ máa lò lóra lórí tábàgbalẹ̀ Yorùbá. Àwọn yẹn náà put náà ní pressure lọ́wọ́ jù. Gbogbo àwọn míì náà ti promise ní ilé ní Banana Island, ní Victoria Island, gbogbo náà ti promise ní Lekki Peninsula, gbogbo ẹ̀ náà ti promise. Mo gbọ́ a lot of stuff, but how far is it true? Mi ò mọ̀. How far is it true? Mi ò mọ̀. It's just a rumour. How far is it true? I don't know. Àwọn tó ń dẹ̀ ti promise ní position, tẹ bá ṣe báyìí, ẹ tẹ bá ti lè wọlé, wọn ò tí mọ̀ bọ́n ṣe máa sọ síta ni ẹ yìí máa gbọ́. Ẹ yìí máa gbọ́ pé ẹ àwọn bá wa wọ́n ti join Yorùbá Nation, àwọn kíní wọ́n ti join Yorùbá Nation. Ṣé táwọn bá ṣe yẹn, táwọn tó máa rí pé àwọn bá yẹn gbé move, wọ́n gbé step yẹn, ṣé ẹ̀ ń get nsìn?
Àwọn government wọ́n wá succumb sí direct, wọ́n á gbé sí regional pé okay, àwọn accept regional. Regional the same, because regional àwọn báyìí àtàwọn leaders náà ló yìí máa favour. Oko ẹrú ẹ̀ náà láyìí máa wà. Ẹ wo bí Ọ̀nìrìṣà bó ṣe ń wa gold yẹn, mú ìmọ̀ máa wà lọ nìyẹn. Á dà á di nǹkan ní èèyàn kan, á gbalẹ̀, wọ́n á lo authority, veto power. Gbogbo àwọn kan tí ìyá yìí sọ pé káwọn youth take over, pé ehoro òwò yìí ló lè mú ehoro òwò yìí. Gbogbo àwọn bàbá analog takojọ yìí, ẹ gbàgbé certificate, ẹ gbàgbé, mo ti máa sọ, ẹ gbàgbé certificate jàre. Àwọn bàbá analog la kójọ yìí, òyìnbó kọ́ ló matter, common sense là ń sọ, reality là ń sọ. Many of them have traveled. Àwọn bá iṣẹ́ wọn bá yóò travel ní gbogbo wọn ti travel náà. Ẹ lọ wọ abúlé wọn gan bó ṣe rí, ẹ lọ wọ àdúgbò wọn gan bó ṣe rí. Ẹ there is nothing. Wọn kàn jí wọn kọ kí ìlú parí, gbogbo ẹ dàrú náà. Òun náà sọ pé ẹ̀yin youth lè ṣe. Ẹ̀yin youth, the way you guys think is different. Ẹ ti wo a lot of stuff, even tẹ́ ẹ bá wá sí ìlú òyìnbó rí, ẹ ti wo a lot of stuff lórí Facebook, lórí YouTube, even nínú movie. Ẹ ti rí bí ilé ayé ṣe rí gan láti inú movie now. And you saw these people, àwọn bàbá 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 tá à ń tẹ̀lé, wọn ò ní ọkàn, wọn ní vision, wọn ti travel, but ọmọ wọn nìkan náà ló ń travel, ọmọ nìkan náà ló ń lọ léèwé tó dáa. Wọ́n train ọmọ tí wọn kó lọ léèwé kán lè máa fi wọ́n sí position. Ẹ̀yin ọmọ tí ẹ̀yin á bímọ bímọ, ọmọ yóò ní lo ẹni tí a máa jìyà. Ọmọ yóò nílò ẹ máa jìyà. Àwọn tó dẹ̀ ní family nílùú òyìnbó, gbogbo náà máa send owó, send owó, send owó, mọ́ ẹ máa ṣe títí títí tó máa fi kú ni. Àwọn gan tó wà lóyìnbó, níbi tó ti send owó, wọn ò ní rí iná gbọ́ tara wọn. Táwọn náà lọ́mọ ń bíbà, ọmọ tí wọ́n wá yàyàkuyà mọ́ ọ lọ́wọ́ ń bì níbi tó ti ń fowó ránṣẹ́ lọ́lé láti over 20, 30 years. Tó yẹ káwọn náà mówó yẹn kán fi tọ́jú ọmọ, ọkọ ọmọ náà lè di nǹkan rere. Kò tí nígbà tí bùkátà bá ti pọ̀ jù. Yẹn là ń sọ pé àwọn youth la fẹ́ à fáwọn bàbá yìí mọ́. Àgbàlagbà àgbàlagbà yìí wọ́n ti báyé wa jẹ́ jù. Kò sí ìṣòro tó ń so, ẹ sọ ìṣòro kan tó ń so nílẹ̀ Yorùbá. Ṣé ilẹ̀ Yorùbá ni gbogbo wọn jọ ń wò yìí? Nígbà táwọn Awólọ́wọ̀ ti kú, tó ti ṣe wọn bá tó lè ṣe ẹ, kí náà tún ṣẹlẹ̀? Kò sí ọkàn mọ́. Anybody tó bá ti fẹ́ jà fún mẹ̀kúnnù báyìí, wọ́n máa ń lè mú ni. Ẹ jẹ́ sọ fún yẹn youth, ìyẹn Onítìrí, mẹ̀kúnnù ló ń jà fún. Ẹnu mi lẹ ti gbọ́. Mẹ̀kúnnù ló ń jà fún. Anything tí wọ́n bá sọ, mo fẹ́ sọ fún yín o, gbogbo kò sẹ́ńtì mi gbè lẹ́yìn wọn o. But tí n bá rí òótọ́, màá sọ. Tí n bá rí òótọ́, màá sọ. Tí n bá rí àwọn kan míì tí ẹlòmíì ti ṣe lẹ́yìn, ẹ̀yin youth, ẹ̀mẹ́ tó ń jà lẹ́yìn yín. Òótọ́ mo sọ mi. Àwọn ìyá mi ò mọ̀, ẹlòmíì kàn ń gbé wọn ò mọ̀ pé nǹkan tó ń jẹ èrè tán náà wọ́n rò pé àwọn ń jẹ ń sí pé ọlá àwọn kan tún ni. But mi ní sọ yẹn. Mi ní sọ yẹn. Ọlá àwọn kan tún ni. Ṣèbí Yorùbá Nation ṣe bó ti ó ti paná, ó ti paná ńgbà kútọ, ó ti paná nà. Ẹ jẹ́ ṣẹlẹ̀ yẹn ìdáláyè, ẹ jẹ́ àronú jinlẹ̀ o. Ẹ jẹ́ àronú jinlẹ̀. Tọ́lọ́run bá ń ṣe nǹkan, ẹ jẹ́ alájú wa, ẹ má jẹ́ ká miss time wa. Ẹ̀yin youth, ẹ má miss ẹ̀ rárá rárá. Fọlọ́run bẹ̀yìn. Ẹ̀yin youth, àsìkò yín lélẹ̀, ẹ má miss ẹ̀ rárá rárá. Kò ń ṣe àwọn youth kan wà tẹ́ pé nonsense, idiot, wọ́n ti wà poison, wọ́n ti wà polluted o. Àfáwọn yẹn o. Mo mọ̀ pé àwọn tó wà polluted yẹn lọ́kàn wọn, wọ́n mọ̀ pé kò ń ṣe àwọn ni pé, but situation ló ń jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe yìí. We have a lot of brilliant students, guys, girls in Nigeria ń bẹ̀ yẹn tó jẹ́ nílẹ̀ ọmọ nílẹ̀ Yorùbá. Wọ́n pọ̀ káàkiri, àwọn ọmọ wa l'abroad wọ́n pọ̀ káàkiri náà. Ṣé wọ́n interact? A ní kọ́ àwọn youth yẹn padà, kán gbé fún àwọn bàbá yóò fẹ́ gbà. Ìjà tí mo sọ pé ó ń ṣe lábẹ́lẹ̀ nìyẹn. Ìkejì, ọ̀rọ̀ owó. Ìkejì, wọ́n ṣe máa slot in àwọn bàbá, àwọn wèrè olùlẹ̀ gbogbo wọn àtàwọn báyẹn, bọ́n yẹn máa slot wọn wọnú ilẹ̀ Yorùbá. Tí wọ́n máa jàre ayé òṣì tó ń jẹ yẹn, wọ́n wá sun àwọ̀ region, because regional ni àwọn Fúlàní máa fẹ́ lò fún wọn. Tọ́mọ̀rẹ́ ti fún regional wọn pé àwọn bàbá yìí náà ìmọ̀ máa bọ́ yẹn wa gold yẹn, bọ́ yẹn ń fa epo. Ọbásanjọ́, even girlfriend Ọbásanjọ́ gan ní, ó ní kí náà ti ń pè, ó ní ibi tó ti ń fi epo, ó ní rich tó ti ń fi epo, gbogbo wọn. Ordinary girlfriend. Ṣírò àwọn bàbá yìí là ń sọ ni. Àtàwọn gbogbo àwọn Afẹ́nifẹ́re gbogbo wọn. Ìbọn ìgbà lọ́wọ́ ìjọba Nàìjíríà tẹ́lẹ̀ nìyẹn.
Táfẹ́nifẹ́re tó bá ti lọ, ẹ we want to do dual nation, we want to do this, we want to do that, we want to do this. Wọ́n kàn sọ pé ẹ wọ́n tó bá ti fún ọ ní change díẹ̀, tó ti fún ọ ní slot, ìwọ lọ́mọ méjì wá tó máa lọ ṣe ambassador mi kò ọmọ méjì wá. Gbogbo game yẹn is over, yẹn là fẹ́ mọ́. Àwọn bàbá wa tá à ń sọ, wọ́n ti use to one kind of game, one set of game. Game yẹn dẹ̀ wọ́n ti kọ́ àwọn ọmọ wọn lẹ̀. Kọ́tà wò fẹ́ ní afẹ́ Yorùbá nation with no mindset. Àwọn aláwọn àgbàlagbà mi tí wọ́n rí gbogbo tí kò dùn mọ́ wọn nú. But these people cannot say nothing because some people yìí wọ́n ti kówó jẹ, wọ́n believe pé owó is everything. Owó, money is not everything. This time ayé sọ̀rọ̀ sókè fún youth opportunity ní nílé ìfẹ́ yẹn youth. This your opportunity, don't miss it. Tí bàbá Sunday Igboho bá ti jáde, bá ti rí rally ẹ̀ jáde, this your opportunity. Opportunity ní fún gbogbo yín. Ah, ẹ jáde, opportunity lélẹ́yìí fún yín. Àwọn kan wà tán ready àti support ẹ̀yin youth. Ẹ àwọn kan wà tán ti dúró tán láti support ẹ̀yin youth. Ṣẹ́yìn tẹ́ wà Nàìjíríà, youth ẹ̀ tẹ́ wà nílẹ̀ Yorùbá, mega rally á ṣe ṣe. Wọ́n ń try láti paná ẹ̀, mò ń sọ fún yín. Mo ti sọ ní ṣùgbọ́n wọ́n ń try láti paná ẹ̀, but ẹ̀pẹ́ ò bóró mọ́. Kò tó lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Ẹ jẹ́ fún yín ní instance kan. Ẹ àwọn orí kan tí ẹ tó ṣe ní mo wo show yẹn díẹ̀, wọ́n sọ fún mi, wọ́n sọ díẹ̀ fún mi náà pé wọ́n rí kan tó ń ṣe proof ní UN. Ẹ gbàgbé òṣì, àwí àwí balabala ẹjọ́ tó hàn rí nígbà tó ok, nígbà tẹ ẹ wọ́n rí nǹkan kan ṣe náà àwọn ok tí yóò ní tìrí lẹ̀ ń sọ, kí lẹ̀yin rí ṣe? Ibo lẹ gbé dé, ibo lẹ ṣe, kí lẹ ṣe dé? Tí máa rántí ìgbà kan wọ́n ní ká máa jó ká máa yọ, àwọn mú wáìn, àwọn gbèsè ayọ̀ láti gbà yà àti gbọ́ èsì ayọ̀ náà àti ìgbọ́ báyìí o. Àkàngbọ́ sọ̀rọ̀ pọ́n ti gbé èsì ayọ̀, àwọn mú wáìn, tẹ́ bá rántí tó sọ tí bàbá wa kan sọ tó ní àwọn mú wáìn, èsì ayọ̀ kíní kan, èsì ayọ̀ ń dàdé ní. Ṣebí UNO náà ṣe tán, èsì ayọ̀ ń dàdé ní tọ́nà àwọn security kan, àwọn country tó wà ní Security Council nǹkan kan ìgbà àwọn dà àwọn ṣé àwọn yẹn ṣé wọ́n announce nínú UN? Àwọn security tó ń sọ pé wọ́n kàn lọ bá sọ̀rọ̀, àwọn àmẹ́ta kan, àwọn ṣé wọ́n sọ̀rọ̀ nínú UN? Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń já yín sí àwọn kan tí ò yẹ kí n já yín sí ni, but I just have to let it out because àwọn kankan wà tẹ́ pé tá a bá sọ káwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́kọ̀ọ́ má máa lọ sọ nǹkan tí ẹ mọ̀. Òní mo ṣe ń bẹ̀ mí, kò yẹ kí n sọ mí. Nígbà tí wọ́n yìí ń ṣe, ṣé wọ́n lè ṣe rally ní Èkó? Ṣèbí everybody máa ń pa lọ́lọ́ ni. Iṣẹ́ ló débẹ̀ tó fi ń ṣe rally l'Ékòó. Iṣẹ́ ló débẹ̀ tó fi ṣe rally ní gbogbo state. Ẹ̀rí kí gómìnà kan pa pé ẹ má wá sí state mi o, ẹ má wá ṣe rally bọ́yẹn máa ń ṣe tẹ́lẹ̀. Ṣe gbọ́ yẹn? Ẹ má fura, ẹ má fura, ẹ má wọ, ẹ má jẹ́ káwọn kan máa tì yín, kan tì yín, ó ti yé yín. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ. Ṣe gbọ́ kan lé yín pé gómìnà kan ṣé Sanwó-Olú tó máa wá, ẹ má wá ṣe rally l'Ékòó? Ṣe gbọ́ kó sọ̀rọ̀ ni? Ṣe gbọ́ kó sọ̀rọ̀? Mo fẹ́ sọ fún yín, ṣe gbọ́ kó sọ̀rọ̀? Nígbà tí jìnlẹ̀ break ẹ̀ ńgbà kan tó sọ pé sẹ́ẹ̀ wọ́n ti sọ fún Buhari pé nǹkan kò gbúdọ̀ fọkàn Yorùbá, ṣe bí iṣẹ́ ló débẹ̀? Kò di gbogbo náà máa mo ti ṣiṣẹ́ báyìí o, ẹ gbé wá o. Wọ́n fẹ́ gbà tọwọ́ yìí Onítìrí kán wá ṣe báṣubàṣu ni, kò dẹ̀ ṣeé ṣe. Leave that woman alone. Ẹranjúmọ́ ti yín, ẹ filẹ̀. Ntẹ́yìn bá mọ̀ ní kẹ́yìn náà máa ṣe. Mo fẹ́ sọ àwọn group kan tún wà tí mo tún mọ̀ tọ́rìn ìrìn Yorùbá yìí, tọ́run tún ṣe yìí Onítìrí rárá, tọ́n tún rìn, tọ́n tún ṣe bàbá, tọ́n tún rìn ìrìn Yorùbá yìí lọ́tọ̀. Tọ́n dẹ̀ àwọn kan pariwo síta ni, àwọn kan ṣe tuntun wọn lábẹ́lẹ̀, wọ́n dẹ̀ ṣe lọ. Another set of group fún Yorùbá nation tọ́n tẹ́ mọ bàbá, tọ́n miss mọ́ ìyá gan rárá, tó ń kakú dẹ̀ ń ṣe tiẹ̀ wà tẹ́ wá ń wojú koko mọ́ ìyá yìí, kí ló gbà lọ́wọ́ yín? Bó tẹ́ ẹ lè frustrate ṣe ní gbogbo tó ń ṣe yìí, set up àwọn politician ni pé tó máa frustrate Onítìrí, tó bá bínú kúrò, wọn aráyè dà wọlé because ìyá Onítìrí ò gbà fún wọn. Ó tó lè ń gbọ́ lè máa já yín sí ó tó lè òun ní gbogbo tẹ́ ń rí tí gbogbo ń rí sàn yìí kọ́kọ́ ń lọ lábẹ́lẹ̀, ìjà yẹn ń lọ lábẹ́lẹ̀ pé sẹ́ẹ̀ aláwọn youth ni wọ́n máa gbàjọba. Òun sọ pé ẹ̀yin youth gbogbo yẹn jáde, ẹ jáde, ẹ má ìkẹ́ni kankan tàn wá.
Pé kò tí ì yá, ó di next year. Ẹ̀tàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ń sọ nígbà tí bàbá olùlẹ̀ Tinubu tó bá sọ pé òun yọwọ́, ó ti yọwọ́ rẹ̀ dì, wọ́n ti yọwọ́ ẹ̀. Òun kọ́kọ́ ló yọwọ́, wọ́n yọwọ́ ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n yọwọ́ Tinubu kúrò láwo ni. Wọ́n yọwọ́ ẹ̀ pé kó lọ jókòó. Ẹ̀ kàn wọ́n tí announce ẹ̀ ni, èmi bẹ́ fún yín ni. Wọ́n tí announce ẹ̀ ni. Shock yẹn lásán ni Tinubu gbọ́ ló gba hospital lọ báyìí. Òótọ́ lẹ́ ń gbọ́ lẹ́nu mi. Shock yẹn ló gba, ó gba hospital lọ ni. But àwọn kan wà tẹ́ pé mo fẹ́ ká ẹ̀yin youth, ẹ̀yin youth, mi ní anything pẹ̀lú àwọn bàbá kankan, pẹ̀lú àgbàlagbà kankan. I don't want anything with them. Màá sọ̀tọ̀ fún yín. Tàbí ẹ̀yin youth, ẹ̀yin ni kẹ́ dìde, ẹ̀yin lẹ́nu ìjọba. Bàbá Awólọ́wọ̀ was 37 nígbà, or 37 or 38 nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní rule. Gowon was 27 or something like that. Gbogbo wọn tó ti bẹ̀rẹ̀ sí ní rule. Èló ní Ọbásanjọ́ ńgbà yẹn náà? Ṣé 40 àbí èló ti bẹ̀rẹ̀ sí náà ti bẹ̀rẹ̀? Àmọ́ gbogbo a máa kó bàbá 90, bàbá 70, ẹ wo Tinubu, gbogbo wọn, Ọbásanjọ́, gbogbo wọn 90, 70, 90, 70, 90, 70, 90, 70. Kí ló dé? Gbogbo wọn 60, 69, 70, 70. Kí ló dé? Kí ló fi gbogbo àwọn bàbá yẹn ṣe? The youth are more than the old people. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa ni mo fẹ́ bẹ̀. Ẹ sọ fáwọn ọmọ yín, ẹ sọ fáwọn ọmọ yín kí gbogbo wọn dìde. Kán dìde fún ògo ọjọ́ ọ̀la wọn. Àwọn bàbá ìfẹ́ rì mọ́lẹ̀ ni. Ayé òṣì tó ń jẹ, bọ́n ṣe ń rì wá mọ́lẹ̀, tó ń rì wá mọ́lẹ̀ sí Fúlàní lọ́wọ́. Ayé òṣì yẹn náà ìfẹ́ máa jẹ lọ. Ayé òṣì yẹn náà ìfẹ́ máa jẹ lọ. Ayé fàmílétè ntutọ́, ayé àdánù, ayé òfò. Òun náà ìfẹ́ máa jẹ lọ. Mo bẹ̀ ìyá wa, ẹ sọ fáwọn ọmọ yín kán dìde, àwọn náà lẹ́tọ̀ọ́, kán dìde, kán gbẹ̀tọ́ wọn. Anybody tó bá wà specialized in anything, kó bọ́ta, I can do this, kó ṣe ẹni tó bá lè ṣe kó fi lè ràn ìlú ẹ̀ lọ́wọ́. If you have anything you can contribute, ẹ pé ìjìnlẹ̀. Technically ni o, advice ni o, ẹ pé ìjìnlẹ̀. Tẹ́ ẹ bá ní ìjìnlẹ̀ pé ẹ pé Kóìkì. Wọ́n á connect yín, wọ́n á group àwọn youth ni o. Tó bá ti kọjá 50, don't come there, don't call them o. Tó bá ti kọjá 50 báyìí, má pè wọ́n rárá o. Because mo jẹ́ wọ́n máa screen ẹ, background checking wà, wọ́n á check gbogbo tí ìyá náà ẹ máa, Ọlọ́run ló ń tò ọbẹ̀ ètò lọ́lọ́run bá. Ẹ̀yin youth, then ẹ̀yin ìyá, mo fẹ́ kẹ́ máa ṣàdúrà. Ẹ máa ṣàdúrà pé ẹni tó bá ń ṣe tilẹ̀ Yorùbá yìí ní tọkàntọkàn, k'Ọlọ́run fún ṣe. Ẹni tó bá ṣe tọkàntọkàn, tó ń tì wá lọ́nú gbó, tó ń bá wọn fi wá gba owó mi lẹ́yìn, tó ń fi tàn wá, tí ò jẹ́ nǹkan tó ọmọ Yorùbá fẹ́ kọ́ náà ń fẹ́ jẹ́ ká ṣe, kí wọ́n Ọlọ́run ọba, k'Ọlọ́run bá tì wọ́n mọ́lẹ̀. Kò ń ṣèpè, àdúrà ni. Because èmi tèmi, èmi máa ń àdúrà elépè lèmi ní. Because ìwọ tó bá ṣe nǹkan burúkú, tó máa ṣépè, ìwọ ló máa lẹ́rí ọkàn á máa jó dùn ẹ́. But ìwọ tó bá ṣe nǹkan burúkú kò lè dùn ẹ́. Wọn bá ṣépè dọ̀tún la máa, èpè ò lè mú ẹ tó bá ti wo èpè. Kò táwọn ọmọ Yorùbá fẹ́ náà sọ ẹ̀. Gbogbo ọmọ Yorùbá náà panu pọ̀ náà ń sọ̀rọ̀. Àní àwọn youth la fẹ́ kán control wa sẹ́. Káwọn bàbá yìí, gbogbo àwọn bàbá àgbàlagbà kán kàn máa fún wọn lá advice lábẹ́lẹ̀. Nítorí àwọn youth náà bá ṣe, tó máa rú wọn lójú ọ̀nà bàbá gbọ́dọ̀ máa gbélé gbà. Àwọn bàbá tó bá ní experience ẹ̀, wọ́n á sọ experience wọn ti ní, wọ́n á sọ fún wọn. From there, àwọn boys wọ́n lè mọ̀, wọ́n lè mọ̀ bó ṣe máa finalize nǹkan tó bá ń tó fẹ́ rò. Ó máa help wọn. That's the way we have to do it. Àní ọ àwọn youth, youth ni, àwọn youth la fẹ́. Ẹ wá ẹni ẹ fún yàn léwúrẹ́, ẹ wá ẹyìn mókun ẹ̀ dání. Ẹni àwọn youth ẹ̀dẹ̀ ń pariwo youth, ẹ̀dẹ̀ mókun dání. Kò tó ń ṣe fún yín ni mo sọ fún yẹn, youth. Ẹ dìde, ẹ̀yin youth, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ibi tó ń wà wá lò dá. Gbogbo wọn, gbogbo wọn ni mo sọ. Ẹ dìde. Wọ́n láti declare Yorùbá nation this year. Bí bàbá wa Professor Banji Akíntóyè ṣe sọ, àti bàbá wa Professor Wálé Adéníran. Bàbá Wálé Adéníran sọ pé àwọn máa march pé to hell to the Nigerian government, to hell to the Nigerian government náà sọ́njọ́ náà lọ́hùn.
So ẹ má gbàgbé promise yín o, and which is true, to hell to Nigerian government. Ẹni ẹ máa march njọ́ yẹn, ẹ máa bọ́ síwájú, nǹkan tẹ́ sọ nìyẹn. Ẹ dẹ̀ ní 2022 yìí ni. Ẹ kójú máa yẹjú kóhun máa yẹ ni. Ẹ̀yin youth, ẹ n tó bá fẹ́ yẹ, ẹ tètè gbọ́. Nǹkan kò sí nǹkan tó gbọ́dọ̀ yẹ ni òfin ni, nǹkan kò gbọ́dọ̀ yẹ. Promise is a promise, kò gbọ́dọ̀ yẹ. 2022 yìí là ń lọ. Màá tún sọ àwọn kan tí mo tún fẹ́ fi kún. Ṣẹ́rí máa ń sọ tẹ́yìn youth tẹ́ bá dìde kẹ́ provide structure. Àìsí structure nílẹ̀ ó ní gbogbo eléyìí tẹ́ ń rí tó ṣe yamayama yìí ní Yorùbá Nation, kò sí structure. Àwọn tán ti gbé structure lẹ̀ nígbà tán bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí ní pẹ̀pẹ̀pẹ̀, àwọn intellectuals ọmọ Yorùbá gbogbo wọn ti sá lọ tán because àwọn ò fẹ́ structure. Autocrat way of governance náà ń wá. Àwọn youth òde faramọ́ ẹ̀, kò bá wọn lára mu mọ́. Bàbá sọ pé, ìyá sọ pé, ẹ ọmọ ọ̀rẹ́ mi, ọmọ mi lélẹ̀, mo mú ilé rí. No, no, ọmọ ìlú mi lélẹ̀, no, no, we don't want that, no. Ẹ̀yin youth, mo fẹ́ gbogbo yín dìde. You have to take this battle into your hand. Ẹ máa gbà, ẹ gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà tí kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Wọ́n ti, ẹ jẹ́ n sọ fún yín, tẹ bá ti ń gbọ́ jílẹ̀, máa ń tẹnumọ́ fún yín, tẹ bá ti ń gbọ́ jílẹ̀, tó bá ti ń sọ pé báyìí báyìí, ẹ gbà bẹ́ẹ̀. Any event mo ti sọ, tó bá ti ń jáde, tẹ bá ti ń gbọ́, ẹ lọ sọ́dọ̀ Koiki. Event, àwọn facts mi wà tẹ bá fẹ́ mọ̀, ẹ dọ́dọ̀ Koiki, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ náà àbí jílẹ̀. Tẹ bá rí gbọ́ bó tún ṣe ń lọ nínú nínú lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, ẹ lọ wo ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí ṣé àwọn bíbí mi kó bẹ́ẹ̀ mọ̀ ń polówó bí i mo ní ọkàn pẹ̀lú. Ṣé rí, ẹ máa ń follow pé téèyàn bá rí òótọ́ kó sọ, tó bá rí òótọ́ kó tẹ̀lé. Ọ̀rọ̀ pọ́n gbèsè yẹn ní kókó lélẹ̀. No, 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 no. Tí ẹ ti máa gbèsè lẹ́yìn tó bá ń ṣe nǹkan tó dáa, why not? Ṣé máa ń tó pé ẹ̀yin ò like ẹ̀ kí wọ́n gbèsè ẹni tí mo rí pé kò ṣe nǹkan fún mi, ṣé èmi máa lọ tò sẹ́yìn ẹni? Ẹ̀yin youth, ẹ dìde, mo sọ fún yín. Èmi Black Iron mo ń sọ̀rọ̀, gbogbo awuyewuye ẹ má wòrí wọn, ẹ gbàgbé yẹn, kò sí nǹkan bẹ̀. Àgbo òfìfo. Ṣé ẹ̀ ń get? Ẹ̀yin youth, ẹ̀yin ni mo pè léni, ẹ dìde. Ẹ dìde. Ó ti súnmọ́ tán, ẹ dìde. Rally yìí o, ẹ dìde. Mo ti já yín sí, nothing dey happen. Nothing dey happen. Ìfẹ́ kí gbogbo ẹ̀yin youth kẹ́ dìde, ẹ̀yin yá wa. Ẹ support ara yín. Mi ò bẹ̀ yín o. Ẹ tẹ̀ jẹ́ ká support ara wa. Tabarọ́kùnrin náà tó bá ṣe dáadáa, ẹ já support ẹ̀. Àní kóbìnrin réjò kó pa, kọkùnrin réjò kó pa, kọ́mọdé rí kó pa. Èwo ni kí mo ti ṣe sample yìí rí. Àwa mẹ́ta, àbáwa mẹ́rin. Èmi lọ́kọ́, ẹ̀yin ládàá. Eléyìí gbé kùmọ̀, ìkó ìdọ́kọ̀ ṣàmọ́bẹ̀ dání. A dẹ̀ fẹ́ pa ejò. Nígbà tí kan wá ní pé ìwọ mọ́bẹ̀ wẹ̀ wá. Téjò bá wá gba pa àtọ̀dọ̀ ẹ̀ ńkọ́, kí ló ń fẹ́ fi pa? A ní ẹ̀yin máa rìn, ẹ máa rìn tiyín lọ. Bẹ́ẹ̀ lẹ́rí ẹ̀rí kan fi pa. Tẹ́lẹ̀ náà bá ní tiẹ̀ lọ́nbì tó bá rí òun á pa. Ó lè jẹ́ lè rúgbà wájú apá. Bọ́n gbà tẹ́ bá gbà tọwọ́ ẹ̀, tẹ́ pa pọ̀, tẹ́ méjì, àbí kẹ́ méjì wá sún kúrò nìkan, ẹ pé ọ̀nà mẹ́rin ni. Tẹ́yọ̀ kan wá kúrò mi tó wà, ó wá lọ pàdé àpò mọ́wọ́ nìkan, ẹjọ́ ẹ̀yin méjì wá wà lójú kan náà. Kéjò wá gbàgbọ́ mi, ìṣẹ̀kẹ́ pinra yín. So téjò bá gba bí wàá mu, téjò bá gba bọ́, nígbà tẹ́yìn méjì bá lọ dúró sójú kan náà ńkọ́? Ẹ̀yin Yorùbá, owó mò ń pa fún yín, ẹ yára yín brain. Kò dẹ̀ sọ́bọ̀ ń dọ̀rìn mọ́. Ah, kò sọ́bọ̀ ń dọ̀rìn mọ́. Ẹni kó owó tí àwọn ọmọ ìran ọmọ Yorùbá láàbúrò tán ti san lórí Yorùbá Nation yìí. Mi ì fẹ́ go into that side, but tó bá yá, tán bá gbé débẹ̀, á gbé débẹ̀. Kò tí ì yá ni.
Because òótọ́ ni kò máa sọ. Èmi ò dẹ̀ rán anybody. Mi ò rán anybody. Màá sọ̀tọ̀, mi ò rán anybody. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn youth ló máa gbàjọba yìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn youth ló máa gbàjọba, àwọn youth ló máa rìn jọba yìí. Because ilé tẹ́tí dà, tẹ́tí ṣe wá fún how many years, donkey years, ó ti tó ẹ̀yin bàbá yìí. Àròbìnrin kankan, àfi kẹ́kọ̀ọ́ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣá, ó ti mọ́ yín lára. Òní gbogbo tẹ́ ń rí, ó ti mọ́ wọn lára, they are used to it for many years. Wọ́n máa ti róbìnrin kan máa tẹ̀ mọ́lẹ̀, wọ́n máa gbérí kan sàn sí kitchen, lẹ́yìn kan kọ̀wé kan lò wọ́n, fífi kan tọ̀ sọ kó má kà wọ́n kún. Ntẹ́ ẹ̀ mọ̀, ntẹ́ ẹ̀ ní, ntẹ́ ẹ̀ mọ̀. Bàbá ti jóbìnrin lónìí, useless ni, àfi kẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, àwa claim pé ẹ̀yin lẹ́ ń ṣe. Ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ pé ẹ̀yin lẹ́ ń ṣe, ẹ fẹ́ gba glory yẹn. Ọlọ́run ló ní glory, kò sẹ́ni ọ̀kan tó ní glory. Gbogbo wa yìí, Ọlọ́run ló ní glory. Ẹ wo ìyẹn kọ́ la wá sọ, ẹ̀yin youth mo ní lọ bá lọ́rọ̀, because ó ti dórí, ó ti dójú kókó báyìí. Ẹ̀yin youth lẹ gbúdọ̀ bọ́ ọ̀tà. Ẹ bọ́ ọ̀tà, we need more youth to come out. We need more youth come out, bọ́ ọ̀tà. Ẹ̀yin youth, ẹ bọ́ ọ̀tà. We need more youth to come out. Ẹ̀yin lẹ́ni ìjọba yìí, ẹ̀yin lẹ máa gbàjọba yìí. Kò ń ṣe àwọn youth, àwọn, ṣe rí pé àwọn youth gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀, àwọn tẹ́ pé wọ́n ti wà contaminated yẹn, ẹ má yẹ ti dá wọn mọ̀, wọ́n ń ṣòro mọ̀. Ẹ ti rí lifestyle, ẹ ti rí low life wọn, ẹ ti rí pé eléyìí low life làwọn eléyìí, opportunist. Ẹlòmíì wà conduct, kò sí pé conductor bad, ẹ rí pé àwọn kan wà tẹ́ pé ó lè. Àwọn kan míì wà gan, àwọn kan míì wà l'Amẹ́ríkà yìí kan tó lé wọn wá sí Amẹ́ríkà yìí gan sẹ́ kò ṣeé sọ síta, tó lé lòmíì wà, tó wá ń fẹ̀ fún sìn. N tó lé lòmíì lábúlé ẹ̀ tó lé kúrò. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ kò tí ì yá ni. Ẹ jẹ́ kí a focus, focus lélẹ̀. Ẹ̀yin youth, ẹ̀yin fẹ́ kẹ́ focus gan. Focus, àráyè gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, focus lélẹ̀. Fún rally tó ń bọ̀ yìí, focus ni ẹ jọ̀ọ́. Wọn láfi ṣẹpọ́n lélẹ̀. Wọ́n á bẹ gbogbo àwọn media wa, àwọn tó ń pè mí, gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kóìkí, Ìjìnlẹ̀, Bàbá Heritage, Ìyálájé, Ìyá Àjàkáyé, Mrs. Akin pẹ̀lú wọn pọ̀ báyẹn, Mrs. Kọ́hìndé, Mrs. Kọ́hìndé, mi ò rántí surname mọ́, pé Kọ́hìndé pọ̀. Mo ṣáà kí everybody. Mo kí Miss Macaulay, mo kí àwọn bàbá kan, mi ní dárúkọ wọn, wọ́n tẹ́ fẹ́ bọ́ síta rárá, mi ní dárúkọ wọn. But mo kí yín, ẹ ti mọ̀ àwọn tí mò ń sọ yìí, wọ́n ti mọra wọn. Ẹ̀yin bàbá mi, mo kí yín, ẹ ṣé gan, respect. Mo kí yín, gbogbo yín, ẹ kú dìde. Kò sí nǹkan, ẹ gbà bẹ́ẹ̀, kò sí nǹkan. Ẹ̀yin náà mọ̀, èmi gan ọmọ ìgboro ni, ọmọ ìgboro lèmi náà, kò sí nǹkan. Kò nothing can happen. No, ọmọ ìgboro lèmi náà. Orí tí bàbá fi ṣèwé, ó yìí wà ń bẹ̀. Láàrin sọ ju yẹn lọ. Orí tí bàbá fi ṣèwé, ó yìí wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀ rárá. So mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ní tilé gbọ́, ẹ jẹ́ àfojú sọ́nà ní rally bó ṣe ń lọ, bó ṣe máa máa lọ nìyẹn. Rally bó ṣe máa máa lọ ni, bó ṣe máa máa lọ nìyẹn. Bó ṣe máa máa lọ nìyẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ ṣé gan. Ẹ kú dìde. Mo dúpẹ́ lọ́wọ́ everybody, ẹ ṣé.